Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ 11 nínú oṣù kẹjọ. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń kà nínú ìwé Jóòbù orí kẹsàn-án, Jóòbù orí kẹwàá. Lẹ́yìn náà, à á ka ìwé kìíní ti Pọ́ọ̀lù Àpọ́stélì sí àwọn ará Kọ́ríńtì orí kẹẹ̀ẹ́dógún láti ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkẹrìnlélọ́gbọ̀n. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Jóòbù orí kẹsàn-án. Jóòbù sì dáhùn ó sì wí pé, Èmi mọ̀ pé bẹ́ẹ̀ ni nítòótọ́, báwo li ènìyàn yóò ha ti ṣe aláre níwájú Ọlọ́run? Bí ó bá ṣe pé yóò bá a jà, òun kì yóò lè í dá a lóhùn kan nínú ẹgbẹ̀rún ọ̀ràn. Ọlọ́gbọ́n nínú àti alágbára ní ipá li òun. Ta li ó ṣagídí sí i tí ó sì gbè fún un rí? Ẹni tí ó ṣí òkè ní ìdí, tí wọn kò sí mọ́, tí ó tarí wọn ṣubú ní ìbínú rẹ̀, tí ó mi ilẹ̀ ayé tìtì kúrò ní ipò rẹ̀, ọ̀wọ̀n rẹ̀ sì mì tìtì. Tí ó pàṣẹ fún oòrùn tí òun kò sì là, tí ó sì dí ìràwọ̀ mọ́. Òun nìkan ṣoṣo li ó na ojú ọ̀run lọ tí ó sì ń rìn lórí ìgbì òkun. Ẹni tí ó dá ìràwọ̀ Ákétúrù, Óríónì àti Pleiade àti ìyàrá pípọ̀ ti gúúsù. Ẹni tí í ṣe ohun tí ó tóbi ju àwárí lọ, àní ohun ìyanu láìní iye. Kíyèsi i, òun kọjá lọ ní ẹ̀bá ọ̀dọ̀ mi, èmi kò sì rí i; ó sì kọjá síwájú, bẹ́ẹ̀ li èmi kò rí ojú rẹ̀. Kíyèsi i, ó já a gbà lọ, ta ni yóò fà á padà? Ta ni yóò bi í pé, Kí ni ìwọ ń ṣe nì? Ọlọ́run kò ní fa ìbínú rẹ̀ sẹ́yìn, àwọn onírànlọ́wọ́ ìgbéraga á sì tẹríba lábẹ́ rẹ̀. Áńbọ̀ntorí èmi tí èmi ó fi dá a lóhùn, tí èmi ó fi máa sá ọ̀rọ̀ àwárí mi bá a ṣàwíyé. Bí ó tilẹ̀ ṣe pé mo ṣe olódodo, èmi kò gbọdọ̀ dá a lóhùn, ṣùgbọ́n èmi ó gbàdúrà ẹ̀bẹ̀ mi sọ́dọ̀ onídàájọ́ mi. Bí èmi bá sì ké pè é, tí òun sì dá mi lóhùn, èmi kì yóò sì gbàgbọ́ pé òun ti fetí sí ohùn mi. Nítorí pé ó fi ẹ̀fúùfù ńlá ṣẹ́ mi túútúú, ó sọ ọgbẹ́ mi di púpọ̀ láìnídìí. Òun kì yóò jẹ́ kí èmi kí ó fa ẹ̀mí mi, ṣùgbọ́n ó fi ohun kíkorò kún un fún mi. Bí mo bá sọ ti agbára, wò ó, alágbára ni, tàbí ní ti ìdájọ́, ta ni yóò dá àkókò fún mi láti rò ó? Bí mo tilẹ̀ dá ara mi láre, ẹnu ara mi ni yóò dá mi lẹ́bi. Bí mo wí pé, Olódodo li èmi, yóò sì fi mí hàn ní ẹni òdì. Olóòótọ́ ni mo ṣe, síbẹ̀ èmi kò kíyèsi ẹ̀mí mi, ìwà mi li èmi ìbá máa gàn. Ohun kan náà ni, nítorí náà ni èmi ṣe sọ ọ́, Òun ha pa ẹni òtítọ́ àti ènìyàn búburú pẹ̀lú? Bí jàǹbá bá pani lójijì, yóò rẹ́rìn-ín ìdánwò aláìṣẹ̀. A fi ayé lé ọwọ́ ènìyàn búburú, ó sì bo àwọn onídàájọ́ rẹ̀ lí ojú. Bí kò bá rí bẹ́ẹ̀, ǹjẹ́ ta ni? Ǹjẹ́ nísinsinyìí ọjọ́ mi yára ju ońṣẹ́ lọ, wọ́n fò lọ, wọn kò rí ire. Wọ́n kọjá lọ bí ọkọ̀ eéṣú tí ń súré lọ, bí idì tí ó ń yára sí ohùn ọdẹ. Bí èmi bá wí pé, èmi ó gbàgbé aró ìbìnújẹ́ mi, èmi ó fi ọkàn lélẹ̀, èmi ó sì rẹ ara mi lẹ́kún. Ẹ̀rù ìbìnújẹ́ mi gbogbo bà mí, èmi mọ̀ pé ìwọ kì yóò mú mi bí aláìṣẹ̀. Bí ó bá ṣe pé ènìyàn búburú li èmi, ǹjẹ́ kí li èmi ń ṣe làálàá lásán sí? Bí mo tilẹ̀ fi omi òjò dídì wẹ ara mi, tí mo fi omi aró wẹ ọwọ́ mi mọ́. Síbẹ̀ ìwọ ó gbé mi bọ inú ihò ọ̀gọ̀dọ̀, aṣọ ara mi yóò sọ mí di ẹni ìríra. Nítorí òun kì í ṣe ènìyàn bí èmi, tí èmi ó fi dá a lóhùn, tí àwa ó fi pàdé ní ìdájọ́. Bẹ́ẹ̀ ni kò sí alátúnṣe kan lágbede méjì wa, tí ìbá fi ọwọ́ rẹ̀ lé àwa méjèèjì lára. Kí òun sá mú ọ̀pá rẹ̀ kúrò lára mi, kí ìbẹ̀rù rẹ̀ kí ó má sì ṣe dáyà fò mí. Nígbà náà ni èmi ìbá sọ̀rọ̀, èmi kì bá sì bẹ̀rù rẹ̀, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ fún mi. Ìwé Jóòbù orí 10. Agara ìwà ayé mi dá mi tán, èmi ó tú àròyé mi sóde lọ́dọ̀ mi, èmi ó máa sọ nínú kíkorò ìbìnújẹ́ ọkàn mi. Èmi ó wí fún Ọlọ́run pé, ó jàre, má ṣe dá mi lẹ́bi, fi hàn mí nítorí ìdí ohun tí ìwọ fi ń bá mi jà. Ó ha tọ́ sí ọ, tí ìwọ ìbá máa tẹ̀ mọ́lẹ̀, tí ìwọ ìbá fi máa gan iṣẹ́ ọwọ́ rẹ, tí ìwọ ó fi máa tan ìmọ́lẹ̀ sí ìmọ̀ ènìyàn búburú? Ojú rẹ ìhà ṣe ojú ènìyàn bí? Tàbí ìwọ ha máa ríran bí ènìyàn ti ń ríran? Ọjọ́ rẹ ha dàbí ọjọ́ ènìyàn? Ọdún rẹ ha dàbí ọdún ènìyàn, tí ìwọ fi ń béèrè àìṣedéédéé mi, tí ìwọ sì fi wá ẹ̀ṣẹ̀ mi rí? Ìwọ mọ̀ pé èmi kì í ṣe oníwà búburú, kò sì sí ẹni tí í gbà kúrò ní ọwọ́ rẹ. Ọwọ́ rẹ li ó ti dá mi, tí ó sì mọ mí pọ̀ yíkákiri, síbẹ̀ ìwọ sì ń bà mí jẹ́. Èmi bẹ̀ ọ́, rántí pé ìwọ ti mọ mí bí amọ̀, ìwọ ó ha sì tún mú mi padà lọ sínú erùpẹ̀? Ìwọ kò ha ti tú mi dà jáde bí wàrà, ìwọ kò sì mú mi dípọ̀ bí wàràkàṣì? Ìwọ sá ti fi awọ àti ẹran ara wọ̀ mí, ìwọ sì fi egungun àti iṣan sọgbà yí mi ká.
Ìwọ ti fún mi ní ẹ̀mí àti ojúrere, ìbẹ̀wò rẹ sì pa ọkàn mi mọ́. Nǹkan wọ̀nyí ni ìwọ sì ti fi pamọ́ nínú rẹ, èmi mọ̀ pé èyí ń bẹ lọ́dọ̀ rẹ. Bí mo bá ṣẹ̀, nígbà náà ni ìwọ sàmì sí mi, ìwọ kì yóò sì dárí àìṣedéédéé mi jì. Bí mo bá ṣe ẹni búburú, ègbé ni fún mi; bí mo bá sì ṣe ẹni rere, bẹ́ẹ̀ li èmi kò sì lè gbé orí mi sókè. Èmi dààmú, mo sì wo ìpọ́njú mi. Nítorí tí ń pọ̀ sí i, ìwọ ń dẹ mí kiri bí kìnnìún, àti pẹ̀lú ìwọ ha sì fi ara rẹ hàn fún mi ní ìyànjú. Ìwọ sì tún sọ àwọn ẹlẹ́rìí rẹ sí mi di ọ̀tun, ìwọ sì sọ ìrunú rẹ di púpọ̀ sí mi. Àyípadà àti ogun dó tì mí. Ǹjẹ́ nítorí náà ìwọ ha ṣe bí mi jáde láti inú wá? Háà! Èmi ìbá kúkú ti kú, ojúkójú kì bá ti rí mi. Èmi ìbá dàbí ẹni tí kò sí rí, à bá ti gbé mi láti inú lọ sí isà òkú. Ọjọ́ mi kò ha kúrú bí? Dáwọ́ dúró kí o sì jọ̀wọ́ mi jẹ́ kí èmi fi àyà balẹ̀ díẹ̀. Kí èmi kí ó tó lọ síbi tí èmi kì yóò padà sẹ́yìn mọ́, àní sí ilẹ̀ òkùnkùn àti òjìji ikú. Ilẹ̀ òkùnkùn bí òkùnkùn tìkára rẹ̀, àti ti òjìji ikú, láìní ètò, níbi tí ìmọ́lẹ̀ dàbí òkùnkùn. Ìwé kìíní ti Pọ́ọ̀lù Àpọ́sítélì sí àwọn ará Kọ́ríńtì, orí 15, láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 24. Àjíǹde Kristi. Ǹjẹ́ ará, èmi ń sọ ìhìnrere náà di mímọ̀ fún yín tí mo ti wàásù fún yín, èyí tí ẹ̀yin pẹ̀lú ti gbà, nínú èyí tí ẹ̀yin sì dúró. Nípasẹ̀ èyí tí a fi ń gbà yín là pẹ̀lú, bí ẹ̀yin bá di ọ̀rọ̀ tí mo ti wàásù fún yín mú ṣinṣin, bí kò ṣe pé ẹ̀yin bá gbàgbọ́ lásán. Nítorí pé síwájú ohun gbogbo, mo fi èyí tí èmi pẹ̀lú ti gbà lé yín lọ́wọ́, bí Kristi ti kú nítorí ẹ̀ṣẹ̀ wa, gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Àti pé a sìnkú rẹ̀, àti pé ó jíǹde ní ijọ́ kẹta, gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Àti pé ó farahàn Kéfà, lẹ́yìn èyí ni àwọn 12. Lẹ́yìn èyí ni ó farahàn àwọn ará tí ó ju 500 lọ lẹ́ẹ̀kan náà, apá kan tí ó pọ̀jù nínú wọn wà títí fi di ìsinsinyìí, ṣùgbọ́n àwọn díẹ̀ ti sùn. Lẹ́yìn èyí ni ó farahàn Jákọ́bù, lẹ́yìn náà fún gbogbo àwọn àpọ́stélì, àti níkẹyìn gbogbo wọn, ó farahàn mí pẹ̀lú, bí ẹni tí a bí síwájú àkókò rẹ̀. Nítorí èmi li ẹni tí ó kéré jùlọ nínú àwọn àpọ́stélì, èmi ẹni tí kò yẹ tí à bá pè ní àpọ́stélì, nítorí tí Mo ṣe inúnibíni sí ìjọ ènìyàn Ọlọ́run. Ṣùgbọ́n nípa oore-ọ̀fẹ́ Ọlọ́run mo rí bí mo ti rí, oore-ọ̀fẹ́ rẹ̀ tí a fi fún mi kò sì jẹ́ asán, ṣùgbọ́n mo ṣiṣẹ́ lọ́pọ̀lọpọ̀ ju gbogbo wọn lọ, ṣùgbọ́n kì í ṣe èmi, bí kò ṣe oore-ọ̀fẹ́ Ọlọ́run tí ó wà pẹ̀lú mi. Nítorí náà, ìbá ṣe èmi tàbí àwọn ni, bẹ́ẹ̀ li àwa wàásù, bẹ́ẹ̀ li ẹ̀yin sì gbàgbọ́. Àjíǹde òkú. Ǹjẹ́ bí a bá ń wàásù Kristi pé ó ti jíǹde kúrò nínú òkú, èéha ti ṣe tí àwọn mìíràn nínú yín fi wí pé àjíǹde òkú kò sí? Ṣùgbọ́n bí àjíǹde òkú kò sí, ǹjẹ́ Kristi kò jíǹde? Bí Kristi kò bá sì jíǹde, ǹjẹ́ asán ni ìwàásù wa, asán sì ni ìgbàgbọ́ yín pẹ̀lú. Pẹ̀lúpẹ̀lú a mú wa lí ẹlẹ́rìí èké fún Ọlọ́run, nítorí tí àwa jẹ́rìí Ọlọ́run pé ó jí Kristi dìde, ẹni tí òun kò jí dìde bí ó bá ṣe pé àwọn òkú kò jíǹde. Nítorí pé bí a kò bá jí àwọn òkú dìde, ǹjẹ́ a kò jí Kristi dìde? Bí a kò bá sì jí Kristi dìde, asán ni ìgbàgbọ́ yín, ẹ̀yin wà nínú ẹ̀ṣẹ̀ yín síbẹ̀. Ǹjẹ́ àwọn pẹ̀lú tí ó sùn nínú Kristi ṣègbé. Bí ó bá ṣe pé ní kìkì ayé yìí nìkan li àwa ní ìrètí nínú Kristi, àwa jásí òtòṣì jùlọ nínú gbogbo ènìyàn. Ǹjẹ́ nísinsinyìí Kristi ti jíǹde kúrò nínú òkú, ó sì di àkọ́bí nínú àwọn tí ó sùn. Nítorí ìgbà tí ó ti ṣe pé nípa ènìyàn ni ikú ti wá, nípa ènìyàn li àjíǹde nínú òkú sì ti wá pẹ̀lú. Nítorí bí gbogbo ènìyàn ti kú nínú Ádámù, bẹ́ẹ̀ ni a ó sì sọ gbogbo ènìyàn di alààyè nínú Kristi. Ṣùgbọ́n olúkúlùkù ènìyàn ní ipa tirẹ̀, Kristi àkọ́bí, lẹ́yìn èyí ni àwọn tí í ṣe ti Kristi ní bíbọ̀ rẹ̀. Nígbà náà ni òpin yóò dé, nígbà tí ó bá ti fi ìjọba fún Ọlọ́run àní Baba, nígbà tí ó bá ti mú gbogbo àṣẹ àti gbogbo ọlá àti agbára kúrò. Nítorí òun kò lè ṣàìmá jọba títí yóò fi fi gbogbo àwọn ọ̀tá sábẹ́ ẹsẹ̀ rẹ̀. Ikú ni ọ̀tá ìkẹyìn tí a ó parun. Nítorí ó ti fi ohun gbogbo sábẹ́ ẹsẹ̀ rẹ̀. Ṣùgbọ́n nígbà tí ó wí pé, ohun gbogbo li a fi sábẹ́ rẹ̀, ó dájú pé òun nìkan ṣoṣo li ó kù tí ó fi ohun gbogbo sí i lábẹ́. Nígbà tí a bá sì fi ohun gbogbo sábẹ́ rẹ̀ tán, nígbà náà li a ó fi Ọmọ tìkára rẹ̀ pẹ̀lú sábẹ́ ẹni tí ó fi ohun gbogbo sábẹ́ rẹ̀, kí Ọlọ́run kí ó lè jásí ohun gbogbo lí ohun gbogbo. Ǹjẹ́ kí li àwọn tí a baptisi nítorí òkú yóò ha ṣe?
Bí ó bá ṣe pé àwọn òkú kò jíǹde rárá, nítorí kí li a ha ṣe baptisi wọn nítorí òkú? Nítorí kí li àwa sì ṣe ń bẹ nínú ewu ní wákàtí gbogbo? Mo sọ nípa ayọ̀ tí mo ní lórí yín nínú Kristi Jesu Olúwa wa pé èmi ń kú lójoojúmọ́. Kí a wí bí ènìyàn, bí mo bá ẹranko jà ní Éfésù, àǹfààní kí li ó jẹ́ fún mi? Bí ó bá ṣe pé àwọn òkú kò jíǹde, ẹ jẹ́ kí a máa jẹ, ẹ jẹ́ kí a máa mu, ọ̀la li àwa ó sá kú. Kí a má tàn yín jẹ, ẹgbẹ́ búburú ba ìwà rere jẹ́. Ẹ jí ìjí òdodo kí ẹ má sì dẹ́ṣẹ̀, nítorí àwọn ẹlòmíràn kò ní ìmọ̀ Ọlọ́run. Mo sọ èyí kí ojú kí ó lè tì yín. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Kí Olúwa kí ó bù sí kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀ fún ìgbàlà ẹ̀mí wa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.